Ladies drag, when they kill us, did you give a fuck about what our family will eat? Máa increase the volume. Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè. Bàbá Buhari. Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè. IGP. Governor Wike. Lagos State Governor. Baba Buhari. IGP. Lagos State Governor. Governor Wike. Baba Buhari. Wọ́n sọ SARS di SWAT, fuck we run generation like that. Hey, Fẹlá ti kékèké, bọ̀ nísìn àwa gan ò ní gbà. Hey, 5 4 5 la fẹ́ láì ṣe bí Ọlọ́run ànígbà. Wo àníkẹ́ sèfà ẹ̀ ń pa wá, sọ wá di mosquito ẹ̀ ń pa wá. Jókòó yín wà ní ẹ̀ ń pa wá. Fuck popo na we get power. Yá all fuck we run generation. Speak louder, we can hear you. Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè. Bàbá Buhari. Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè. IGP. Governor Wike. Lagos State Government. Baba Buhari. IGP. Lagos State Government. Governor Wike. Baba Buhari. You are looking nice, you be yahoo boy. You get tattoo, you be yahoo boy. That motor fine, you be yahoo boy. iPhone no be gun, you naughty boy. Ah, ẹ rán wọn lọ sàbísà, ẹni sórí ibú àmísà tó lè bá jáde àyínsà.